Àṣírí tuntun ó mà ti tú nípa ilé ìyá oníṣẹ̀ṣe, ìyún ìyá àbíyè tí wọ́n dáná sun ilé ẹ̀ ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara, tó sì jẹ́ pé àwọn tí ọ̀rọ̀ kàn tí wọ́n mọ̀ nípa àṣírí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, wọ́n mà ti tú àṣírí tuntun tí ọ̀pọ̀lọpọ̀ ò gbọ́ tàbí tọ́pọ̀lọpọ̀ ò mọ̀ nípa ìyá àbíyè àti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ọ̀hún. Ẹ rántí wípé lọ́jọ́ àkọ́kọ́ nínú ọdún tuntun tí a wà yìí, the 1st of January 2026, ó ní ariwo mà sọ láti ilé arábìnrin tí olórìṣà tí wọ́n ń pè ní ìyá àbíyè, táwọn kan tó ń pè ní ìyá Ọ̀ṣun, tó jẹ́ oníṣẹ̀ṣe ní ìlú Ìlọrin, nígbà tí iná déédéé sọ nílé màmá náà tó jó gbogbo ilé ọ̀hún àti àwọn dúkìá ẹ̀, tó sì jẹ́ pé níṣe lọ̀rọ̀ yìí mà di ariwo tí àwọn oníṣẹ̀ṣe, ìyún àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, tí wọ́n fárígá wípé àwọn mùsùlùmí tí wọ́n ti ń bá obìnrin náà jà tó ti ń lérí sí i, àwọn làwọn fura sí pé wọ́n wà nídìí ìṣẹ̀lẹ̀ náà, àti pé àwọn ló lọ dáná sun ilé ìyá àbíyè. Níṣẹ́ lọ̀rọ̀ yìí ló mà di ariwo ńlá, tó sì jẹ́ pé nígbà tí àwọn èèyàn tó ti ń sọ nípa ẹ̀, táwọn oníṣẹ̀ṣe tó sì ti fa ìbínú yọ, ẹni iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara nípasẹ̀ agbẹnusọ wọn, arábìnrin Èjìrẹ́ Adétún, inú mà fi àtẹ̀jáde síta wípé nígbà tí ìyá àbíyè tó ti wá fẹjọ́ sùn àwọn ọlọ́pàá, tó sọ àwọn tó fura sí pé àwọn ni wọ́n wá dúnkokò mọ́ òun lọ́dún tó kọjá, níṣẹ́ làwọn ti lọ gbé àwọn mẹ́ta náà, tó sì forúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n gbé tí wọ́n náà wà látìmọ́lé, tí wọ́n fi orúkọ náà tí wọ́n fi síta. Ṣá o, pẹ̀lú bọ́rọ̀ yìí bó ṣe wá ń jà rìnrìn tí afurasí mẹ́ta tó ti wà nílé ní àtìmọ́lé àwọn ọlọ́pàá, níṣẹ́ làṣírí tuntun ló mà ti tú nípa ìṣẹ̀lẹ̀ yìí, àti ibi tí ìṣẹ̀lẹ̀ sì ti ṣẹlẹ̀ ní àṣírí ti tú, ìyún ẹgbẹ́ àwọn ọ̀dọ́ àdúgbò tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ náà tó fi síta, ìyún ẹgbẹ́ Ọjà Àgbòrò Youth Development Association, tó jẹ́ ẹgbẹ́ àwọn ọ̀dọ́ agbègbè Ọjà Àgbòrò tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, wọn ti jẹ́ kó di mọ̀ pé kò sí òótọ́ nínú páwọn mùsùlùmí ló dáná sun ilé ọ̀hún. Wọ́n ní àwọn bí àwọn ọlọ́pàá láti ṣe ìwádìí fínífíní láì ṣojú ṣáájú. Wọ́n ní ó ti tó 20 ọdún báyìí tí ìyá olórìṣà, ìyẹn ìyá àbíyè, tó ti ń gbé àdúgbò àwọn. Kódà wọ́n ní kò bá ẹnikẹ́ni jà rí, kò sì sí wàhálà dínú oṣù kọkànlá ọdún tó kọjá, ìyẹn November 2025. Wọ́n nígbà náà ìní àwọn mùsùlùmí tí mọ́ṣáláṣí wọn wà nítòsí ilé ẹ̀ ìní wọ́n fi ẹjọ́ ẹ̀sùn àwọn àgbààgbà àdúgbò ìpè lásìkò táwọn bá fẹ́ kírun, wọ́n máa ń lu ìlù, wọ́n sì máa ń pariwo ní àgbàlá ilé ìyá àbíyè. Ó ní eléyìí ní làwọn àgbààgbà lọ bá a sí, tí wọ́n sì sọ fún pé kó dín ariwo ẹ̀ kù. Bákan náà wọ́n jẹ́ kó dé mọ̀ pé kì í ṣòun nìkan lóníṣẹ̀ṣe tó wà ńbẹ̀. Wọ́n lóníṣẹ̀ṣe pọ̀ ládùúgbò ọjà kòkò ní ọjà àgbòrò, ìyẹn ìsàlẹ̀ kòkò ní ọjà àgbòrò. Bẹ́ẹ̀ làwọn Kìrìsìtẹ́nì àtàwọn tí ò ń ṣe mùsùlùmí náà pọ̀, tó sì láwọn jọ ń gbé ní ayọ̀ àti àlàáfíà. Kódà wọ́n nígbà kan wọ́n fẹ́ gba ilé, wọ́n fẹ́ gba ilẹ̀ tí ìyá àbíyè kọ́lé sí. Wọ́n láwọn àgbààgbà àdúgbò iná dìde sí i tán bá gba ilẹ̀ náà, nítorí pé ẹni tó ta ilẹ̀ ọ̀mọ̀gbà tán tà fún un, tó sì níṣẹ́ ẹni tán kórìíra ní ìyá àbíyè, gẹ́gẹ́ bí táwọn kan sọ pé iṣẹ́ ẹni tán kórìíra ni wọn yóò ṣerú nǹkan bẹ́ẹ̀ fún. Táwọn ajẹ́kọ̀dì mọ̀ o wípé kò sóòótọ́ nú ẹ̀ o pé wọ́n ń gbógun ti ìyá àbíyè àti pé ní tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹni tó fi àtẹ̀jáde náà síta ní ààrẹ ẹgbẹ́ àwọn ọjà gbòòrò Youth Development Association, ìyẹn Alhaji, ìyẹn Ọ̀gbẹ́ni Umar Suleiman Damegoro.